Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Àwọn bá ti ní ọdún láti orí Síbíàtì Yusuf, Oyèmádé Káyọ̀dé, Tókùnmi Àìná, Moses Peace, Adébóyè Adéwùmí, Mọ́rin Eríṣẹ́ Tẹ́fẹ̀mí Èmi àti Mary Oyèmádé tí wọ́n máa mú sí ọgbẹ́ wọn bọ̀ 40,000 lówó sí o. Ilé ayọ̀, ilé ayọ̀, ilé ayọ̀, bàbá aláàbòkè lọ́wọ́ ló wà o. Ilé ayọ̀, ilé ayọ̀, ilé ayọ̀, bàbá aláàbòkè wà. Ilé ayọ̀, ilé ayọ̀, ìgbà lọ́wọ́ ọlọ́ni ewé mi lèmi o. Ọmọ ló wọ́n lè ayọ̀ lọ́sọ́ lórí aláyé. Ìyá ni wọ́n máa ń pa lọ́dọ̀ tó sì ní láyé tó wá. Ojú má ti wí láyé, bá má bèrè pọ́ lọ́rùn mi dá bàbá. Ìrìn ayọ̀, bàbá aláàtòkè àlọ́jọ́ lọ́wọ́ wà o. Ire ayọ̀, ire ayọ̀, ire ayọ̀, bàbá aláàtòkè. Olúwa ìrẹ̀ ni ẹ padà bí. Ẹ̀gbọ́n tí ó bá mi.
Lórí tiwa láyé láàmì bẹ̀rẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ẹnikẹ́ni tó bá bẹ̀rù tì ọ́, ọ̀nà kì í lọ lọ́wọ́. Ó yá nítorí àwọn ọdún yìí jẹ́ ká ṣe báyìí. Ó yá pa orí ìbò wa. Olóore. Aláàánú. Alátìlẹ́yìn mi. Olóore. Ẹ bá mi kí dáàbì mi o. Olóore.
Ayé tó ń pa ó kàn lè máa mú lórí keyboard lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Wọ́n fi pa owó yẹn tán. Ìná èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ. Ó pè èèyàn kan náà.
Àdàbà mímọ́ sọ̀kalẹ̀ sáré wá. Àwa ti ṣe ìrètí rẹ̀. Wá wá, ó kì í ṣe lórí ẹ̀la ìmúṣẹ ìrètí rẹ̀.
Hallelujah. Akọrin ẹjọ́. Orin tẹ́ fẹ́ fún wa sí orin.
Nítorí gbogbo níwúyè pátápátá ni mo fi kọrin wípé a ní ìjọ ọpẹ́ rẹ̀ dà ó yá. Ó padà nínú ọdún lókè ìgbéyàwó. Ó yẹ nítorí alágbègbè wọn ní ìbọn Ọlọ́run bá lè gbọ́ ọ̀rọ̀ kìí tó. Kò lè máa gbọ́. Mo ti ní wòlíì máa lọ lókè lóye tẹ́lẹ̀. Ó yá pé Ọlọ́run bá lè gbọ́ ọ̀rọ̀ kìí tó.
Ẹ má tí ìkúnlẹ̀, ìkúnlẹ̀ yẹn máa rẹ́ mi jẹ. Hallelujah. Ẹ jẹ́ káwọn èèyàn yín mọ̀ pé ẹ ṣe kan. Ọdún ayọ̀ lè ní jẹ́. Kéèyàn tó lè gba oyè tá ẹ wọ̀ yìí, ó ń ṣiṣẹ́ gan ni. Ẹ̀hẹ́n. Owó tó pọ̀ jẹ́ 200, 200, 200 mo rí. Ìwà fi rú àwọn olùṣọ́àgùtàn lójú kọ́ lè lówó yín pọ̀. Ó yẹ ẹ máa kà fún ara yín. Gbogbo yóò bá ti wọ 40,000. Bí o fẹ́ kọ́ pé àwọn ọmọ mi dùn, hallelujah. Ẹ gbọ́ dáadáa bá ṣe máa ṣe rèé. Gbogbo ẹ̀yin tẹ̀ tẹ̀lé wọn wá. Mo fẹ́ ènìyàn tínú ẹ dùn tó ń dẹ̀ mọ̀ wípé lọ́jọ́ nǹkan ẹ̀yẹ tòun wọn ò ní pé òun pamọ́ wọ́n fún mi mọ́ ₦1,000. Mo fẹ́ gbà á sínú abọ́ wọn ni. Ìrẹ́ tó mọ̀ wípé inú ẹ dùn sí ohun táwọn ọmọ, God bless you, sir. Mo rí ènìyàn kínní lórí táyà àti Kẹ́hìndé àbí gbòlóòkè. Ah, Jáyé sí mi. Mo rí èèyàn kan látọ̀dọ̀ Jáyé sí mi. God bless you. Láti ọ̀dọ̀ Ṣóláàrin, mo rí ènìyàn kan. Ó di 2,000.
Jáyé Sinmi, God bless you. Ẹ ní fọwọ́ gbọ́mọ sí ó di 3,000 láti ọ̀dọ̀ Jáyé Sinmi. God bless you, sir. Táwọn náà ní Jáyé Sinmi wàláì gbogbo ẹ̀bá wọ 1 million ògbó yìí bí Jáyé Sinmi ó dé èèyàn mẹ́fà tó láàrin àwọn méjì lọ́sìn ń gbébe mi tí ì rí ti Táyé Kẹ́hìndé, mi tí ì rí èèyàn Agẹmọ. Gbogbo akọrin ẹ̀ lè wá support ká mástá yín 1,000. Èèyàn kan láti ọ̀dọ̀ Agẹmọ 1,000. Gbogbo ènìyàn tí ilẹ̀ náà mọ̀ pé oníṣẹ́ ayọ̀ máa jíṣẹ́ fún ọ. Agẹmọ Oṣòdì, 2,000 ni màá gbà lọ́wọ́ ẹ̀. O ò tètè dé, o ò tí ì ra omi àtọ̀sán. Ẹ má kọrin cm ló nọ́mbà ẹ wá mú wá. Mi máa ń láìpẹ́ orin lásìkò yìí. Ó ti máìkì mi lè ná ẹ lówó 1,000 naira. Màmá, mo fẹ́ fi owó ìsọ àsọtẹ́lẹ̀ ìpè ní lóòótọ́, owó ayọ̀ là ń gbà. Richard mo. Àwọn bá ti ní ọdún láti orí síbi àti Yusuf Oyèmádé Káyọ̀dé Tókùnmi Àyàn Moses Peace Adébóyè Adéwùmí Mọ́rin Èyí ṣe bẹ́ẹ̀ mi èmi àti Mary Oyèmádé tí wọ́n máa mú sí ọdún ẹ̀wọ̀n pọ̀ 40,000 lówó sí o.
Ilé ayọ̀, ilé ayọ̀, ilé ayọ̀, bàbá làákòókò lọ́wọ́ ló wà o. Ilé ayọ̀, ilé ayọ̀, ilé ayọ̀, bàbá làákòókò wà. Ilé ayọ̀, ilé ayọ̀, ìgbà lọ́wọ́ lọ́ní ẹwọ́ mi lé mi o. Ọmọ ló wọ́n lé ayọ̀ lọ́sọ́ lórí ara yìí. Ìyá ni wọ́n máa ń pa lọ́dọ̀ tó sì ní láyé tó wá. Ojú má ti wí láyé, báwo bá bèrè bọ́ lọ́rùn mi dá bàbá. Ìrìn ayọ̀, bàbá làádòdò àlọ́jọ́ lọ́wọ́ wà o. Ire ayọ̀, ire ayọ̀, ire ayọ̀, bàbá làádòdò. Ó yá kẹ́kẹ́ ṣe bá sọ pé Olúwa ìrẹ̀ ni ẹ pàtàkì. Ẹ̀gbọ́n tí ó bá mi. Ìgbà tí orúkọ ṣe pé ọ́. Yé o, wọ́n mi lọ́wọ́ ọdún wọlé. Olúwa ní má ṣe kọ̀ mí sílẹ̀. Ọ̀jẹ̀ kó ta lẹ́bí. Ìgbà tí mo bẹ̀rẹ̀ bàbá sọ̀rọ̀ mi. Ayọ̀ ló ti kọ́ tó. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún ayérayé mẹ́ta lọ́kàn ìjìnlẹ̀ ìfẹ́. Elédùmarè bàbá, ìbàrẹ̀ lọ́jọ́ mi o, ọba títọ́ mọ́ rẹ̀ lẹ́yìn, wá sí wá lẹ́yìn bàbá. Má ṣe jẹ́ lójú tiwa láyé, láàbí bẹ̀rẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ẹnikẹ́ni tó bá bẹ̀rẹ̀ jù lọ, ọ̀nà àbí lọ́wọ́. Ó yá nítorí àwọn ọdún yìí jẹ́ ká ṣe báyìí, ó yá pa orí ìbò wa. Olóore. Aláàánú. Alátìlẹ́yìn mi. Olóore. Ẹ bá mi kí láti fi owó. Olóore.
Káyé tó ń pa, ó kàn lè máa mú lórí keyboard lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Wọ́n fi pa owó yẹn tán. Iná èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ. Ó pè èèyàn kan náà.
Àdàbà mímọ́ sọ báyẹn sáré wá. Àwa mi ṣe ìrètí rẹ̀. Wá wá, ó kì í ṣe lórí ẹ̀la mi ṣe ìrètí rẹ̀.
Hallelujah, akọrin ẹjọ́. Orin tẹ́ fẹ́ fún wa sí torí pé.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.